Omolola, I saw you earlier. You were in the streets, and if you can hear me, just tell us what's going on, what's the situation like in Osogbo and Osun State preparations for the elections, which are just a few days away.
Yes, we are in Osogbo, the Osun State capital, where we have been following up with the election preparations and all of that. It's just less than 72 hours, and the political climate here in Osun State is quite tensed. A lot of people are saying that the people, residents actually are saying that they are kind of scared as to whether or not to come out to vote, particularly because of what has been happening in the last few days in the political space, especially with political parties, candidates, making threat statement to one another and all of that. But however, earlier this afternoon, I spoke with the DIG election, who assured the people of Osun State that they are ready and well prepared to take on the challenge, to protect and to secure the people of Osun State, and that they have to come out to vote and nothing will deter, that nothing should deter them because all preparation have been made. So now I'm speaking to one of the residents as to whether or not they are still scared to come out to vote. What are their expectations? Are they optimistic about voting this weekend? He's going to be speaking in Yoruba, so I'm going to be asking the question, and perhaps I'm going to summarize, and I'm going to talk about what he has said. So, ẹ kúrọ̀lẹ́ sà, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ fẹ́ béèrè lọ́wọ́ yín nípa ìdìbò tí ó máa ṣẹlẹ̀ ní ọjọ́ Saturday. Kí ni ẹ rò pé ẹ mọ̀ àwọn èèyàn máa ṣe é rò pé àwọn èèyàn máa jáde, pàápàá jùlọ lórí gbogbo ohun tó ti ṣẹlẹ̀ nípa àwọn political party bó ṣe ń sọ̀rọ̀ síra wọn tó ń dẹ́rù bà àwọn èèyàn? Ṣé ẹ rò pé àwọn èèyàn máa jáde, àti pé kí lẹ rò pé, ṣé ẹ rò pé àwọn ọlọ́pàá wọn ti ṣe iṣẹ́ tó yẹ kó ṣe láti jẹ́ káwọn èèyàn dìbò lọ́jọ́ Saturday?
Bẹ́ẹ̀ ni, orúkọ mi ni Phillip Akeyemi. Tí a bá wò dáadáa ní orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ìdìbò sípò gómìnà tí ó kù ọjọ́ 3 yìí, a rí wípé àwọn agbófinró wọ́n ti káàkiri ìlú, oríṣiríṣi ìjọba ìbílẹ̀ ni wọ́n ti káàkiri, aláwọn sọ́jà, aláwọn ọlọ́pàá. Eléyìí ń ṣe àkọ́kọ́. Tí a bá rántí ní 2022, ìbò tá a dì lọ, bí a ṣe ní heavy security náà lélẹ́yìí. Tá a bá rántí ní 2018, the same thing, 2014, the same thing. À ń fi eléyìí rọ àwọn èèyàn wa káàkiri ìpínlẹ̀ Ọ̀ṣun wípé kí wọ́n fọkàn wọn balẹ̀, kí wọ́n jáde, kí wọ́n dìbò wọn. Kò sí gbogbo àwọn afọgbófinró tá à ń wò káàkiri yìí, wọn ò wá láti wá na ẹnìkan, wọn ò sì wá láti wá gbé èèyàn. À ń rọ àwọn èèyàn wa kí wọ́n jáde, kí wọ́n dìbò fún ẹni tí ọkàn wọn fẹ́.
Ẹ ṣé gan sir, ẹ ṣé a dúpẹ́. From what he has said, he's saying that this is not the first election that is going to happen in Osun State, that the last election had the same heavy security presence, and they are so optimistic about voting on Saturday, saying that this will not be any difference, that there are not going to be violence, and that they are assured that they are, I mean, they are so optimistic that they would have free, fair, and credible election here in Osun State. It's back.